So the answer they gave Yomi Fabiyi is this: the occur appearance and prediction of a decomposing body can be unpleasant, but careful, systematic autopsies on this body are valuable and will frequently reveal a cause of death. Weasley, decomposition progresses through an ordered series of stage. The speed at which the occur is highly
I will, ma. I will check. Yes, ma.
Yes, variable. So Yomi Fabiyi wá kọ síbẹ̀ ń pé call for justice by Nigeria home and abroad under the hot sun is no cruise. This is our country. I will advise for thorough and speedy investigation. Time is of the essence. We were told the facility here in Lagos is not working. Hence, sample were taken abroad. Does it mean they took decomposing sample abroad? Or is this just the account of the Lagos pathologist? The abroad test is incoming. Was there truly CCTV in that house? Oh, stop. That was the question Yomi Fabiyi was asking them. Oh. Also, it won't be nice if people begin to protest in front of that court day and night until they get the true killer to face the law, save Lagos State, and do what is right and Justice for Mohbad is one case that will not die down easily. We are trusting in the justice system and government of Lagos State. This is the time we need the government and the good people. It is just for ourselves and children. It is beyond just one person, even though we are not after anyone. That is not a natural death as far as we are concerned. Injustice to one is injustice. So injustice to one is injustice to all. Ibi tó end ọ̀rọ̀ ẹ̀ sí nìyẹn. So ó sọ fún wa wípé àbí Mummy Ayọ̀, I think I explain better ṣá. Mummy iOS. I think my network.
Yes.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo kà?
Mo dìde láàárín.
Èmi fẹ́ béèrè kankan o.
Yeah.
Ẹ dìde láàrin. Níbo lẹ ti dìde?
Bẹ́ẹ̀ mo dìde láàrin. Ah, ibi tẹ́ ti sọ pé he asked a question and was he trying to get feedback from his followers or something when he asked that was it decomposing samples that they sent or something?
Only can an autopsy be performed on a decomposed body? That was the question tó béèrè ní, I think, Google. Wọ́n dẹ̀ fún ní answer níbẹ̀. So the answer is this: the odor, appearances and prediction of a decomposing body can be unpleasant, but carefully systematic autopsies on this body are valuable and will frequently reveal a cause of death. Ọwani Weasley, decomposition progressing through another series of stages, the speed at which this occur is highly variable. That was the answer tí fún Yomi Fabiyi nígbà tó béèrè. So answer tó fún nìyẹn.
Hello, everybody. Hello, everybody. Am I communicating?
Please go on. Please go on. Go on, Clock.
Ah, good afternoon.
Go on, Clocks.
Good morning, good afternoon, and good evening, wherever you are heading me from. Appreciate everybody contributions this morning concerning about the death of Mohbad. This is a very simple case, and which I myself I always let me say talk about it. We have been on this journey for about 8 months, so we are not relenting. We keep on pushing and we keep on fighting. And I really appreciate everybody for supporting the Alobas family. What I just know, we don't just need to give ourselves much stress concerning about this case. Even though a little kids underage, if you ask, he or she can quickly give you a direct answer Without even, let me say, stammering. Easy answer. Because before I can even pledge and to, let me say, to strive to even said I support a justice for Mohbad, I myself have already making some findings, even asking questions from two or other people's, just for me to know what is right and what is wrong. So what I just want people to understand about this case is, no matter how long it is, no matter how long it might take, it doesn't cost a Nigeria government or Nigeria police force to hold Wunmi at the neck, because she is the first prime suspect. But some people might be thinking, why and now? Because she was there 24 hours before Mohbad died. And most importantly, she followed Mohbad from home down to the show.
That's
And they are in the same car with each other. And let's assume from that show, she will definitely come down from the car and she might be at the backstage, definitely watching what is happening on the stage. And after Mohbad finished that show, from finished on the let me say on stage, he will definitely come back to meet Wunmi. Let's go back home. So he's still on the same line. And before they get into the car, and they are still also in the same car together down home. And when the nurse administer all those injections into Mohbad's body, she's still there. She was there. And in the other hands, when the nurse was even administered the injection, she said, and I quote, that I was cooking Indomie. For who? For Mohbad.
Fried rice ńkọ́?
This is a very simple arithmetic and a very straight case, you understand? But one Nigeria government, if they have hands,
Veron is God bless Veron. Welcome, my brother.
If they have hands, definitely they have already manipulated, you understand?
Ẹ bá mi kí brother mi dákun. Ẹ bá mi kí brother mi. Veron is here. God bless you, Veron.
Veron, I welcome
God bless you, comrade. Welcome to the family of comradeship. You are mounted.
As I was speaking, then in the other hands, you are telling us that Mohbad, what caused the death of Mohbad cannot be, is inconclusive. Is it an election? Do we have a chairman or all this kind of INEC that is able, that is conducting an election or what?
Tire.
Anybody can Google it. In Japan, a 6 years decomposed body which is being put inside the fridge and thrown through inside the river was discovered. And they did the autopsy, and the result comes out, and everybody who has hands in the lady's death, they pick all of them from Philippines. Then what is it called? There is one other country like that. Tá máa ń jẹ rice yẹn yìí, rice yẹn popular ńgbà yẹn tó máa ń jẹ Nàìjíríà. So they were from there because the both of them, they are friends when they are in Japan here. Tó jẹ́ pé they live in the same house, and they killed that girl, they killed that lady, and the lady, she was a Filipino lady. So what am I trying to say is that they have already prepared this script on ground. Script ni. Okay, someone, you said, okay, coroner inquest should be conducted, and you just pick that body and throw into the morgue without freezing it. So definitely you have already know what you want to do. And the news even came out, and which everybody was clamoring and talking, saying, why would they that Mohbad's body is being decomposed? Definitely, they have put the information out there. This is our logic, and this is what we are going to do. So go and tell them so that we can be able to know how they are going to get angry or how they are going to show their grievances, so that we can be able to know what to do next. So they have already get all those things on ground. Let's say the body has been decomposed, so it cannot be carried out. So that is it. And at the end of the day, Nǹkan tó ń bá àwọn èèyàn jà sí gbà yẹn ni pé no, kò sí nǹkan tó ṣòkú Mohbad, ó wà intact, wọn lọ ṣẹ̀kẹ̀lẹ̀ everyday. Is it not out? Is it not the same thing now? So irọ́ yẹn wá dà ń bẹ̀. So, and this is the second thing that has happened in Lagos State during the regime of this man Sanwo-Olu. What of EndSARS? Nothing is done. Have you ever get justice? No. And this is the second one, the death of Mohbad. He will have even used this one to let him to replenish or to re-image of his career. Like, okay, let me give these people this justice, what they want about this Mohbad, so that they can be able to forget what has happened 2020, 2020, 20 about what is it called? EndSARS. Let me give those people the use. Let me give them justice. But no. So they know all these kind of things. Àná àjẹkú lánàá, àjẹké lánàá, ọmọ kú lé ní tani ọmọ pé àjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ. So all people were even coming around. So there is still some powerful people on this case. And I will tell you, I will tell everybody for free concerning about this case, concerning about even though the paternity of Liam. Is it only the Oba in Nigeria or in Lagos? Why is he only the one everybody is making mention? If you don't have hands in it, wọ́n ṣe kọ́ba Òkè Òròdú síbẹ̀, wọ́n ṣe kọ́ba Ilé Ifẹ̀ síbẹ̀, wọ́n ṣe kọ́ ti Ajẹgúnmọ́ síbẹ̀, wọ́n ṣe kọ́ ti Oǹdó of Ọ̀yọ́ ọ̀fẹ́ kínní, wọ́n ṣe kọ́ wọ́n síbẹ̀. No, but only you.
Wọ́n ṣe bẹ́ẹ̀ o, àṣírí àwọn tó kù tí ni o.
So, and what I will try to tell our people, and also Nigeria youth, àwọn ọmọ Gen Z nowadays, as I quote yesterday and as I said, Nigeria dàbí jungle ni, tó didi lion wà tó jẹ́ pé ó ń pa ẹranko tẹ́ ẹranko ẹgbẹ́ ẹ̀ dẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́. Instead for you people to support, kẹ́ fight nǹkan tó ń pa èèyàn jẹ, all those people, they have the power, but they use you people against each other. This is what everybody must learn in this justice for Mohbad. Everybody must learn about death of Mohbad, because this is a very simple case, but they manipulate everything. And they, even though the people that are even fighting, àwọn tó ń jà ìjà agbára yẹn gan, they continue to pick them up because of what? Because they know what they wọ́n ti mọ nǹkan tó fẹ́ sọ tẹ́lẹ̀. Because if they push out the narrative outside there, and these people tó jẹ́ pé wọ́n jẹ́ ògbóǹtagìrì ní TikTok, ní orí platform, if they put out this narrative tó ń ṣe ní ọ̀sẹ̀ tó lọ yẹn pé the what is it called, the death of Mohbad is inconclusive, wọ́n ti mọ̀ wípé everybody will fight, everywhere will escalate. So what can we do? Ẹ jẹ́ ká lọ pick àwọn tó jẹ́ pé wọ́n ní followers gidi lórí tí ẹ jẹ́ ká pick gbogbo wọn, let them keep them inside so that we can be able to push out this result. Everywhere will be calm.
And they did it.
You understand?
But you no calm o.
And they did it. So they know already. They know the game. It's other people that don't even know. You understand me? So I think may God bless every one of us. Don't let us relent. Ẹ má jẹ́ ká sinmi. Let us keep on pushing. We will get there, but it might take a long. I said it. Ìgbà tá a kọ́ bẹ̀rẹ̀, mo ti sọ fún ọ, mo ní kí ní ìmúlò máa tó mo ní even though over a year. And bọ́dẹ̀ ṣe wà yìí, they have already even been coming out to say everything from their mouth. Ṣebí Karimo fúnra rẹ̀ ó ti bẹ̀bẹ̀. Karimo knows, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, and wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, and wọ́n ṣe ní nǹkan tó máa díjà wọn ni pé they will still fight. Wọ́n ì máa jà tó dẹ̀ jẹ́ pé ibẹ̀ náà ti máa tú àṣẹ ara wọn, because kí ni reason ni pé nǹkan tó ràn mọ́ gbogbo wọn lójú yẹn, tó bá ti wá fẹ́ di the time of settlement and the problem will comes out, gbogbo wa máa jáde, ìwọ ló pa, ìwọ ló kò yẹ kó lè kàn mí kíkiní kan kàn mí, and it will cause a lot of problem. And that is why the truth of the issue will comes out. This can never be buried. Ẹ gbàgbé ẹ, wọn ò lè mú eléyìí jẹ gbé. So may God bless all of us. I rest my case for now.
Amen.
Thank you.
Ẹ jọ, ṣe rí ọ̀rọ̀ tí àwọn ṣe rí Nigerian youth, ṣe rí Nigerian, with the Nigerian youth, mo máa ń sọ, mo ti ń sọ ọ̀rọ̀ yín láti àtìgbà mo ti wà 200 level ní university. Mo ní àti ready, everybody bá ti ready ẹ àmọ́ like we already know our solutions. We know àmọ́ àwọn tó ń ṣe wá. Tá a bá ti ready ẹ, a máa hold wọn ransom. Àti ready, because cherry issue Mohbad yìí, with the little knowledge tèmi mọ̀ báyìí, àwọn kan dídì mọ̀, like they know clear about everything that happened.
But the fact that pé ah, tí bá lọ sọ̀rọ̀, tí government bá lọ ṣe bí eléyìí, tó bá lọ ṣe bí eléyìí, tó bá lọ ṣe bí eléyìí, orí nǹkan táwọn èèyàn sì wà lélẹ́yìí báyìí. Then irú bá ṣe ń sọ̀rọ̀ ń sìn báyìí mi, mo kàn ń ṣe example ni o. Ká ní pé èmi ni mo jẹ́ èèyàn kan tó yẹ pé ó ní ó gara ní àárín group wa ń sìn, ká wá ṣe meeting pé a máa lọ ṣe bí eléyìí, a máa lọ ṣe bí eléyìí. Ẹ mọ̀ pé ẹ̀yin tó kù, ẹ lè máa wò pé ah, this person ó ti ń gbá front. At the end of the day, a kàn dọ̀la, ẹ kàn rí pé èmi tí mò ń gbá front, mo ti ń mi tẹ̀ gbá back, mo ti ń gbá nǹkan tó tún ju back lọ. Ibẹ̀ làwọn èèyàn á tí wàá bẹ̀rẹ̀ sí ní máa withdraw pé ẹ̀wà èèyàn tó sọ pé ká lọ máa ṣe nǹkan bí eléyìí báyìí. Ẹ rí i pé ìgbà kan wà tí ẹ pé kíní yẹn hot, àwọn tó gbé kíní yẹn lórí, ó kàn di some certain time, I was so surprised, everybody dey change voice. In fact gan, àwọn kan gan tó lọ ń support ìyàwó ẹ̀. Mi kàn fẹ́.
But who change voice now? So what you don't see? Sikiru, what are you saying?
like, like Serious, there is this kí ni wọ́n porúkọ lady yìí, ṣé Ìyábọ̀ Òjó àbí kinní kan, this actress nígbà yẹn, ẹ rí bó ṣe gbé ọ̀rọ̀ yẹn lórí, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
We don't understand you.
Ṣé
Ìyábọ̀ Òjó ni main actor nínú distraction tá à ń jà yìí. She is not, she is never with Mohbad.
Òun náà ni mò ń sọ yìí. Mo mọ̀.
She is in the picture so that gbogbo àwọn tó súnmọ́ Ìyábọ̀ tó jẹ́ tó wà nínú case yìí kọ́ má lè hold wọn ransom. I can even tell you that ó possible pé nǹkan tó jẹ́ kí ọlọ́pàá fi ka kinní yẹn jáde. Ẹ bá rántí, Ìyábọ̀ Òjó máa ń parọ́ police station ńgbà yẹn, ó máa ń parọ́ bẹ̀yẹn ni. Ó máa ní òun lọ rí kinní kan kinní kan, òun lọ ṣe, òun lọ bá wọn ṣe media meeting, òun lọ ṣe gbá, òun lọ ṣàwo títí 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 wọ́n fi rí di rubbish jáde. Tẹ́ ẹ bá wo body language Ìyábọ̀ nígbà tó wọn àti tó ń tò tó ń bá Daddy Freeze sọ̀rọ̀, ẹ mọ̀ pé ìyá yẹn ti go far. Body language Ìyábọ̀ when she went to see when they did a Zoom
But
Ògbójọba náà ni wọ́n.
meeting with Freeze Daddy, Daddy Freeze, You realize that wọ́n ó ti go far, ó ti make àwọn plans wọ̀nyẹn, ó ti kọ àwọn script wọ̀nyẹn.
Daddy Freeze.
She was laughing that in fact when she talked to the baba, the man was just talking, and the lady too, she explained her own. Daddy Freeze, e funny. The lady said he should go and do DNA with his son.
Yinka, sorry, can I buttress your point? And you know that Iyabo Ojo husband, Degberin, Iyabo ọkọ ẹ̀, ṣe mọ̀ pé ó mú Mohbad náà lọ fún sí UK fún show and all that. So probably they were owing that guy, they were owing Mohbad. So tó bá support Wunmi sìn, they will not be able to pay that money. Gbogbo yẹn ní ṣí oríire.
Ṣé Sikiru, we are saying this thing for you to understand because when you came here to speak earlier, I feel like you don't have details, you don't know what's on ground. That's why you are just flipping like this. You want to remove the wife. You want no, you know she is the major person.
No, No, mi sọ pé mo fẹ́ remove wife. Ẹ get mi sọ pé mo fẹ́ remove wife. Mo sọ earlier, mo ní tó bá ní kó kọ́kọ́ sọ̀rọ̀, mo ní ìyàwó ẹ̀ ní number one suspect.
Wùnmí mọ àwọn tó pa ọkọ ẹ̀.
Mo ní but mo ní but mo ní but pé ọ̀rọ̀ àwọn Naira Marley yẹn ló wá lọ ń confuse mi pé àbí guy too, mo mọ̀ nǹkan tí àwọn ọkùnrin lè ṣe.
Wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ni. Ó mọ̀ wọ́n.
Ẹ get báyìí, ó kì í sìn ẹ kì í sọ sí ní ẹ̀rọ yìí fún yín. Ọ̀rọ̀ yìí gan ti fẹ́ jọ bí ọ̀rọ̀ Mohbad or no Mohbad.
Èpè ní kẹ́ máa gbéṣẹ́. Èpè ní kẹ́ máa gbéṣẹ́.
Ní Ọ̀wọ̀ Tẹ bá mọ Ọ̀wọ̀ l'Ondo State, ẹ máa mọ̀ pé Ọ̀wọ̀ they are very conversant with this cultism or no cultism issue.
Ìbọn náà máa fi pa Wùnmí lágbára Ọlọ́run.
Ó kì í sìn báyìí, bọ̀bọ́ yìí pẹ̀lú girlfriend ẹ̀, wọ́n ṣẹ̀jọ wà mí mọ̀kọ́ tó ṣẹlẹ̀, gẹ̀ yẹn lóyún. So èèyàn mọ̀ bóyá bọ̀bọ́ yẹn ló lóyún àbí kì í ṣe bọ̀bọ́ yẹn ló lóyún. Ìyá ṣẹ̀ ṣẹlẹ̀ nígbà tó wá máa mú bọ̀bọ́ yẹn, àwọn tó ń fèsì bọ̀bọ́ yẹn ọ̀tọ̀. So ìgbà tí wọ́n ṣẹ̀ wá pa bọ̀bọ́ yẹn, tó ṣẹ̀ wá ṣe gbogbo stores wọ̀nyẹn, tó ń la ṣẹ̀ wá rí i pé igbó tó ń jù yẹn torí girl yẹn ni. Ó gba girlfriend mi, ó gba girlfriend, ó fún sisi mi lóyún, ó fún sisi mi lóyún, bọ́ àtẹ ìyàn tètè mọ̀, but èèyàn kàn believe pé lórí ọ̀rọ̀ you dey do cult àbí you no do frat. So ìgbà tó ti wá pa bọ̀bọ́ yẹn lọ bí 2 months ní àwọn èèyàn ṣe wá wò pé ẹ̀ẹ́n Ọ̀rọ̀ girlfriend gan ló tiẹ̀ kọ́kọ́ dìjà pé à ó lọ fún sisi mi lóyún o, ẹ get àwọn stores wọ̀nyẹn. So nǹkan tó really ń confuse èmi nìyẹn pé ah, ah, àbí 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 àbí, but èmi mọ̀ pé tó bá ní kí wọ́n sọ̀rọ̀, àbá ònìyàn ọkọ àṣekú tí kí ilẹ̀ tó mọ́ òun kóun àtìyàwó ẹ̀dẹ̀ sùn bìkan mọ́jú.
Mr.
Ṣé Mo ń gbọ́ yín sà.
Sikiru. Wọ́n gang up pa ọmọ yẹn sínú ilé ni.
Nǹkan tí
Mọ̀ ń pa ẹ̀, kò sí nǹkan tó lè fi wẹ̀ mọ́ ó
Bí ọ̀rọ̀ Dagrin ni pé kò yọ ọmọdé ńlẹ̀, kò yọ àgbà ńlẹ̀, kò yọ ọkùnrin ńlẹ̀, kò yọ obìnrin ńlẹ̀, bọ̀ èmi kàn ń gbé láti angle tàwọn Naira Marley wá yẹn lèmi fi ń gbé.
Ìyàwó gangan fúnra ẹ̀ tí ń bully ọkọ kọ́kọ́ tó kú.
Last week gan mo ṣe gbọ́ yẹn ní ẹrun Very Dark Man, mo gbọ́ kinní yẹn, àyà mi gan.
Ìyàwó gangan fúnra rẹ̀ tí ń bully Mohbad kí Mohbad tó kú, òun àtàwọn.
Ìwà àti pé Ọlọ́run tú àṣírí wọn. Ṣe rí ìgbà tó fi Dagrin tẹ rí yẹn, ó bọ́sì kò yẹ kó jo táyà, kó jo bírèkì Dagrin tá a sọ pé bóyá oṣù bírèkì.
A lè sọ, wọ́n lè sáré mu kúrò náà.
Adúpẹ́pọ̀ tẹ̀ fi mọ́tò gbà á, wọ́n fi mọ́tò gbà á Mohbad, ọba tó purọ́ mọ́ accident. Ọlọ́run tó fẹ́ tún wọn láṣìírí ni ò jẹ́ kó ronú mọ́tò pé bóyá kó lọ jo bírèkì fluid mọ́tò.
Ọmọ Nàìjíríà ni
So wọ́n mọ bó ṣe ń pa àwọn ọmọ olóko yẹn, olórí burúkú ni wọ́n. Gbogbo wọn ò dẹ̀, gbogbo wọn ò ní sóríire, tọmọtọmọ ló máa jìyà wọn. Wọ́n mọ tó ń ṣe, ọmọ tó ń ṣe, wọ́n ti ń pa wọ́n tipẹ́tipẹ́ tó ti fi wọ́n bọrí bọ̀ lọ́tẹ̀ yìí, ìbọrí wọn ò ní gbà mọ́. Àwọn gangan ló máa fira wọn bọrí gbẹ̀yìn ní ìsìn, irin máa gbàrí wọn lágbára Ọlọ́run.
Àmì àṣẹ wọ̀.
Bọ̀dá Samson.
Yes.
Débi.
Kí la wí? Mo àmọ́ normally ibi tó bá ti sọ nǹkan tó lọ tó mú nǹkan lọ síwájú wa, mo gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀. Báwo ló ti máa fà àwọn èèyàn rúbọ tá máa máa wòran? Ó ti pọ̀ jù. Iṣẹ́ rí gbàdọ́ padà green, gbogbo wa fi pé bóyá oṣù ògùn owó ni torí pé sọ if I die, don't ask for me, ẹ jẹ́ ìsinmi ẹ pẹ́lẹ́ náà ń kọ́ pé ọ̀run nílé wa. So gbogbo nǹkan yẹn, àwọn ọmọ yẹn náà lè ti máa rí i, ṣó ti yé yín? But kọ́ má lè express ẹ̀. Wọ́n jo táyà, wọ́n jo, wọ́n gé brake, ó sì ta ẹ̀kíní yẹn lọ gé tí ẹ fi gba mọ́tò wá bẹ tírélà tó park. Wọ́n pa wọ́n mọ bó ṣe parí iṣẹ́ yẹn. Ọlọ́run fẹ́ fẹ́ lè tú àṣírí wọn kó má bàa wáyé mọ́ ni. Ẹ wo.
Gbogbo bàtà ọmọ yẹn sọ ìtajà.
Bọ̀dá Samson ò gbọ́ nǹkan kan.
Wọ́n máa ti pa wọ́n gbà yẹn, wọ́n máa ti pa wọ́n.
Ẹ ọ náà mo ń sọ. Ẹ wo taró tilé ọmọ kékeré.
Ọmọ tó wà ní.
Ẹ arótilé ọmọ kékeré, ẹ dẹ̀ fi rúbọ gbogbo àwọn ògo wa tó yẹ kó wúlò fún wa, especially ní Yorùbá land, especially láfíríkà, especially fàgbáyé. Àwọn kọ́dẹ̀ jókòó ń bẹ̀, wọ́n fi wọ́n rúbọ. Gbogbo ọba tó bá fògo wa rúbọ, adé orí wọn máa gbóná mọ́ wọn lórí ni, torí ẹ bá ti ṣèkà kò lè nísinmi.
Bọ̀dá Samson, ṣe fẹ́ gbọ́? Ẹ jẹ́ nǹkan kan tí ẹ̀gbọ́n Wùnmí, bóyá àbúrò Wùnmí tó sọ, ẹ jẹ́ nǹkan fún yín o. Ó tún ti parọ́ mọ́ bàbá o. Ó ní Yínká I'm
Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn gangan gangan. Go ahead.
Sorry, all right, thank you so much. Ó ní.
You wanna go?
Yes, bóyá ẹ̀gbọ́n Wùnmí ni àbábúrò, I don't know, Dàmọ́lá. Ó ní.
Ẹ̀gbọ́n ẹ̀ ni, ẹ̀gbọ́n ẹ̀ ni.
Ok, ó ní.
Ẹ̀gbọ́n ẹ̀ ní báǹkì èmi yẹn ló ń jí owó account yẹn ni.
Òun ni báńkà.
Òun ló bá wọn gbé owó Mohbad jáde.
Òun ni báńkà Mohbad olóko.
Gbogbo owó streaming, Wọ́n ti
Òun ní báǹkì nínú ilé yẹn.
Ẹ jẹ́ kí n sáré kà á fún yẹn máa gbọ́.
Olórí burúkú ọmọ òṣì.
Gbogbo owó stream ọmọ ọlọ́mọ wọ́n ti ń ná.
Ẹ ní sùúrù, bọ̀dá TJ. Ó ní God will judge you for making us look like fool and ingrate by lying to the world that we put Mohbad's body under the staircase. Gbogbo nǹkan tó ń sọ the bank ẹgbà tí bàbá yẹn kọ́kọ́ sọ o. Staircase. When you arrived that night after Mohbad died, do you remember the first word you uttered? Do you remember the first thing you asked of? Have you forgotten you? Also, Ọlọ́mọ jẹ́ kí n gẹ́ra mi jẹ. Orchestrated the burial immediately. You were his first priority when he was alive. He never joked with you. You knew it. You knew it, and we knew it. Damola, Mohbad's friend, slam Baba Mohbad. Ẹlẹ́ẹ̀kejì rèé o, mò ń bọ̀. Ó ní if Mohbad lawyer had danced to most if Mohbad lawyer has danced to most father's tunes that night and had given him all he asked for, you all won't be hearing all these things he is saying.
You all said, "Can I talk to his dad like that? If he was alive, can his dad also act like this if he was alive? He can't say he didn't know Mo was assaulted. We sat him down several times to tell him, but still, it was a church he wanted Mo to build for him." Bọ́ ẹjọ́, kí ló tó ń sọ bíi pé tí bàbá yìí bá sọ pé kọ́mọ òun ṣe nǹkan fún òun, bíi pé nǹkan bàbàrà ni?
Ẹ ṣé tí bàbá bá ní kọ́ ọmọ kọ́ church fún òun, Church ò ń ṣe ilé Ọlọ́run ni.
Like, I don't understand.
Bàṣẹ Mohbad lọ kọ́lé bàbá tiwọn ló gbòòrà gùṣẹ̀ ní oyè odò ràgùṣẹ̀ ni?
Ẹ ti understand nǹkan tí mo sọ
Ṣé kò kọ́lé John Bull ni? Ṣé kò kọ́lé fún John Bull ni?
Ẹ máa gbọ́ nǹkan tí mi ṣe fẹ́ láti sọ ni pé wọ́n sọ ní sọ wípé bàbá yẹn ń sọ pé kọ́mọ òun ṣe nǹkan fún òun, so ṣé pé ṣé yẹ kí bàbá yẹn máa béèrè? Àwọn Yorùbá náà lọ́pọ̀wé pé tókété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló ń mu ṣọ́mù sí yín ni kó wá olórí burúkú ìyá tí yín lọ jókòó sí ìlú.
Perry. Perry, right wo ni bàbá tí wọ́n ní?
Irọ́, ìgbà tí bàbá ò dàgbà tọmọ wá là ọmọ tọ́jú bàbá.
Right wo ni bàbá Wùnmí ní tí Wùnmí tí Mohbad fi lọ kọ́lé fún bàbá Wùnmí tí ò fi ṣe nǹkan fún bàbá títí ẹ̀? Ẹ ṣèbí Mohbad kọ́ ilé wọn lódò Rágùṣẹ̀. Kí ló dé tí Mohbad ò ṣe ní right láti kọ́ ṣe nǹkan fún bàbá? Bàbá Mohbad ló bí bàbá ẹ̀ ní right ju bàbá tí wọ́n lọ.
Gbogbo Tó bá mọ̀ ń pakú Mohbad, ọjọ́ tí Mohbad bá pọ́dún kan, ọjọ́ yẹn gbogbo wọn máa jáde láyé.
Irọ́ o. Ọjọ́ tó ti ń gbé wọnú ilẹ̀.
Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ jọ̀ọ́ o. Mo àwọn láwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ béèrè o, ẹ má sọ pé mo kéré o. Ṣé àwọn kinní ò exist mọ́ ni?
Bí kíni?
All this our cultural, natural this thing, yes, because mo rántí ìgbà kan tí mo wà ní Mo
Apá tí bàbá Mohbad ti wá ni o.
Ṣebí mo sọ pẹ̀ lánàá, mo ní kọjá ká lọ pa ayé lála gidi, ká dáwó jọ.
Ìgbà tí mo wà lákùnbá ẹ̀.
Bàbá Mohbad ní ká máa gbàdúrà. Bàbá Mohbad ní ká máa gbàdúrà, ká lè máa gbàwẹ̀.
Kẹrí ìgbà tí mo wà lákùngbá, kinní kan jẹ́ mystery fún mi, mi lè gbàgbé. Ilé tí mò ń gbé, bàbá yẹn wọ́n máa ń pè ní bàbá ẹlẹ́rọ, like he's a very popular man tó yẹ pé àwọn babaláwo. So wá ní ọmọ ẹ̀ kan tó fẹ́yàn kan bóyá ní Ogun State. So wá ní man yẹn pé ọmọ bíi méjì ti kú mọ́ woman yẹn, the third guy too ó tún kú. So bàbá yìí, ọjọ́ tó kú, wọ́n mo rí wọ́n gbé bọ̀bọ́ yẹn, wọ́n gbé wá. So kò ju few minutes, àwọn àgbàlagbà kan wọ́n fẹ́ wọ bíi 5 or 6 to 7, wọ́n ṣe dé nìyẹn. Ṣe rí ibi tó ń gbé bọ̀bọ́ yẹn sí, mi lè parọ́ fún yín, like they were calling dead dead, òkú, wọ́n pè òkú, ó ń dá wọn lóhùn. Èmi àti bọ̀bọ́ kan wọ́n ń pè ní Wales, Akin. Akin ní, "You no dey see, you no dey hear, na the guy dey talk, na the guy dey talk, they dey follow am talk." Ẹ ṣé ń gbọ́ mi báyìí? Then na the guy dey talk. Wàláì, night class ni, straight one week night class lèmi àti Akin ṣe nílé yẹn, ká tó lè ní mind pé à ń sùn. Wọ́n ti jẹ́ káwọn everybody kúrò náà, wọn ò dẹ̀ mọ̀ pé àwa sì wà ní lébẹ̀ dédé. Like wọ́n ṣe gbé bí eléyìí, wọ́n wọlé ti bọ̀bọ́ yẹn, wọ́n ń pè é. Kì í ṣe pé eléyìí kì í ṣe Nollywood o, kì í ṣe Nollywood, kì í ṣe Nollywood. Mi ì fún yín ní òfo. Wọ́n ní na the guy dey talk, but man ní, "Wetin you dey hear? Wetin you dey hear?" So ìgbà tí àwọn tó wá jáde kúrò nínú room yẹn, so ní because nílùú mi wọ́n máa ń pè pé wọ́n lọ pẹ̀ dáàyàn àbí wọ́n á ní àbí nǹkan tó ń lọ ṣe nìyí ni. Mo wá gbé fóònù, mo wá pe uncle mi kan gbà máa ní, ó ní à, ó ní pé wọ́n lọ pé bóyá wọ́n lọ pọ́n fẹ́ mọ̀ nǹkan tó pa ni.
Wọ́n lọ
Ibi tí mo ti mọ̀ pé ibi tí mo ti mọ̀ pé
Ẹ jẹ́ kí n sáré kà tán, mo fẹ́ ṣe nǹkan, ó kù díẹ̀.
Okay.
Ó wá ní.
Perry, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Perry, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Start from all over again. Okay.
Is it much?
No, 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 not that much.
From the part two, start from the start to from the part two.
Not that much, not that much. Okay. Only God will judge you people for making us look like fools and ingrate by lying to the world that we put Mohbad's body under the staircase. When you arrive at that night after Mohbad's died, do you remember the first word you utter? Do you remember the first thing you asked? Have you forgotten the burial immediately? You were his first priority when he was alive. He never jokes with you. You knew it and we knew it. Damola, Mohbad's friend, slam Baba Mohbad. That's number one. And then number two, if Mohbad lawyers had danced to Mohbad's father's tunes that night and had given him all he asked for, you all won't be hearing all these things he is saying. You all said, "Can I talk to his dad like that if he was alive? Can his dad also act like this if he was alive? He can't say he didn't know Mo was assaulted. We sat him down several times and tell him, but still it was a church he wanted Mohbad to build for him. On the same day that Mohbad died, his father was asking for his YouTube login If Mo ever come to this world again, he will be the most wicked woman. May we not be born into a meant family. Damola, Damola, ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀rẹ̀ sáré fún lépè kan. Ṣe ìbògo ṣe ń jẹ́ ti Ọlọ́run. Ìyá yín tó jókòó lu òyìnbó bóyá máa fojú sunkún wọ̀ náà ní. In fact, wọ́n tiẹ̀ ní rókù ti tiẹ̀. Jálajàla ló máa rí lójú títì. Ẹ̀yin ọmọ òṣèlú rádaràda.
Gbogbo ṣe máa rí nìyẹn. Olórí burúkú Dàmọ́lá, ìwọ ní Mohbad ẹjọ́, ìwọ ní please let me talk, let me talk.
You Mummy wa, Bẹ̀rẹ̀ láti ibà ṣé kí lẹ fàyọ nínú ọ̀rọ̀ tí ọmọ yìí sọ?
Sikiru. Ìwọ ní ìwọ ní Mohbad friend. Are you Mohbad friend? Are you Mohbad friend? Ẹ̀bẹ̀ gbọ́n mi ni.
Hold on. Mummy iOS, mo ti kà tán.
Ẹ jẹ́ ká ẹ káàárọ̀, ẹ má bínú ẹjọ́.
Ìwọ ní Mohbad friend.
Ẹ má bínú ẹjọ́, ẹ káàárọ̀. Ẹjọ́, two points la ní láti pick. A ní láti máa pick àwọn points nínú àwọn nǹkan táwọn people impose.
I'm telling you.
That's number one. Then number two, a lè máa continue by. This is getting too much. Honestly, I was so, èmi ò kí ń gòkè, but I was so mad this morning when I saw the post. Ṣé bá ṣe máa continue lélẹ̀? Number one, Damola ti establish pé lọ́ọ̀yà wà nílé yẹn ní alẹ́ ẹjọ́ yẹn. That's number one.
Yes.
And number two,
Ó sọ àfa náà, ó láwọn àfa náà wà ń bẹ̀.
Ṣe very, that's number two. So Afa and what's it called?
Lawyer.
Lawyer. Wọ́n ti establish pé wà nílé yẹn ní alẹ́ ẹjọ́ yẹn.
And they even said, sorry my sister, they even said pé wọn ò fárun Mohbad, but ìgbà tí wọ́n ròkun Mohbad lọ́jọ́ tí wọ́n ní wọ́n ṣó ẹ̀yìn, wọ́n náà ti fárun ẹ̀.
Okay, so ṣàtìrí ti pé díẹ̀díẹ̀ ṣọ́rí àti mo ti sọ pé àwọn people yìí náà ló máa sọ nǹkan tó pa Mohbad, wọ́n máa jáde wá fúnra ara wọn máa sọ.
Fúnra ara wọn, ṣé ìyá mi.
Bẹ́ẹ̀ ni, ara mi Yínká. So legal team gangan gangan gangan, honestly, I'm so mad tí wọ́n bá act on this. I will be so mad rather.
Perry, can you please share with me, I beg you, this post?
This is getting too much.
You have to send your number to me o.
This is too much.
DM your number to me.
Oh, I will, I will, I will.
Dàmọ́lá tó jẹ́ pé garbage ni. So nísìnyí wọ́n wá push narrative wípé Dàmọ́lá Mohbad friend ni.
Wọ́n kọ́kọ́. Ẹ jẹ́ nọ́mbà yín sí mi.
Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Narrative kan push nìyẹn pé Mohbad friend ni. So wọ́n ní láti jẹ́ kó mọ̀ wípé Dàmọ́lá ẹ̀gbọ́n Wùnmí ni. So ó dẹ̀ ń bá wọn gbé. So gbogbo nǹkan tó sọ yẹn, it was confirmed wípé afa wà ń bẹ̀, then kínní wà ń bẹ̀. Kò sí nǹkan tó ṣe kàn mí pẹ̀lú bàbá Mohbad ń béèrè YouTube password. YouTube password, ṣe bí iṣẹ́ nǹkan tó pa Mohbad nìyẹn. And even I will even love the comment lórí IG lẹ́yìn táwọn èèyàn blast ẹ pé ṣé nǹkan tó pa Mohbad nìyẹn. But my own concern is that a kò lè má jẹ́ kí gbogbo àwọn kíní slide. Ṣadé náà ti sọ lánàá wípé Darosha embalm Mohbad was ó embalm Mohbad in a local way.
Pé embalmment yẹn ló pa Mohbad.
So ti establish ẹ̀. Bẹ́ẹ̀ ni mà, ó ti sọ lánàá wípé ó yẹn náà ti establish ẹ̀. Ṣé bá ṣe máa jókòó tá a máa kàn fún dára tá a máa wò lélẹ̀?
I'm sorry, we shall laugh.
Wò lélẹ̀?
We shall laugh.
Ah, this is total nonsense.
We shall laugh.
Àwọn people yìí kàn jáde, tó bá tún dọ̀là ń sìn má. Tó bá tún dọ̀là ń sìn, ẹlòmíì àtúnjáde àtúwà sọ trash.
Ẹ jọ̀ọ́, má Ẹ jọ̀ọ́, má bínú.
Ah, no now, a ní láti máa sọ̀rọ̀, kò lè máa continue báyìí àti fẹ́ ẹ má bínú. Ah, nonsense lélẹ́yìí. This is ah.
Thank you.
Can you continue, ẹ má bínú.
Mommy iOS. Yes ma, Mommy iOS ma. Ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Nígbà tó ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan yẹn mà. Ẹ sọ pé ká try pé bàbá Mohbad ni ká help, pé ká wo gbogbo wàhálà tí bàbá yẹn ti ṣe, fine. Bàbá Mohbad náà ni gbogbo nǹkan tá yẹn ń ṣe la ṣe ń tẹ̀lé, la ṣe ń help. But ẹ̀yin oní ẹ̀hún kínní lèmi, Muslim lèmi, but wọ́n máa ń sọ pé heaven help those who help themselves. Mo mọ̀ bóyá mo right. Tí bàbá Mohbad bá fẹ́ jẹ́ kí a ṣe nǹkan, I will still say this. I don't care, anybody can bash on me, I don't care, but I have to say it. Some people need to step down. Some people need to step down so that we can know where we are going to. We can know where we are going to, because number one, ẹ má bínú sister mi, number one is this: àbọ̀ kí ni àbọ̀ríbọ̀ GoFund tí wọ́n ń dá láti jọjọ tó jẹ́ pé GoFundMe yẹn, ibì kan tó ṣì wà láti jọ iná ló ṣì wà. Wọ́n sọ wípé káwọn èèyàn kọ́kọ́ bọ́lẹ̀ kọ́ ṣe kinní kan, ẹ̀yin kan sì jókòó síbẹ̀, ẹ sọ pé GoFund. Kí ni interest yín nínú GoFundMe tẹ́ ń ṣe? Kí ni interest yín? Because number one, tá bá gbọ́ nǹkan tí a lot of people saw the day Mr. Muyiwa came, a lot of people said Mr. Muyiwa should step down. Tí Mr. Muyiwa bá step down lẹ́ni, GoFundMe yẹn máa rise. I can bet you. And why are we using two lawyers? Abi sorry, barrister and SAN. Why are we using the two?
Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa at this point. If Baba Mohbad wants us to help him, we are ready to help him. And anytime you ask of Berekete, they don't always give us the concrete answer. What is Berekete doing? Berekete promised his life that he's going to look into this matter. We've not heard anything from Berekete. They said 8 weeks, 10 weeks for autopsy. After 10 weeks, they said another 2 weeks. And we are still on this same matter. Ẹ jẹ́ ká bára wa sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Bàbá Mohbad should come out and talk to us. Ọ̀rọ̀ our public la máa gbọ́ because our public là ń dáwó. Our public là ń dáwó, but we are kí n bá ń bára wa sòótọ́ ọ̀rọ̀. I don't know, mo mọ interest táwọn èèyàn ní nínú matters yìí. And this thing could happen to anybody. Kò ń ṣọ̀rọ̀ wípé bóyá torí pé Mohbad ló ṣẹlẹ̀ sí. Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ kàn wá. Ẹni tó dé, ẹni tó kàn ló mọ̀.
Àmín.
Ọ̀tá bá ń sọ wọn ní jẹ́ ká sọ, àwọn kan máa gbá báyìí, àwọn kan máa gbá báyìí. Jẹ́ ká bára wa sòótọ́ rẹ̀. Everybody is getting tired. Sleepless night. Mo ò sọrun 7 hours mọ́. Mo ò lè sọ 7 hours. Ẹlòmíì lóògùn oorun sùn ní, ẹlòmíì ò tẹ́ ní sùn rárá, máa wá information kiri lórí íńtánẹ́ẹ̀tì ni. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tó bá mọ bàbá Mohbad rí síbi yẹn pariwo kọ́ lọ bá bàbá Mohbad sọ. We are getting tired. And if Baba Mohbad wants to use it to do family issue, they should go and do it. Whenever they are talking to Mr. Muyiwa will be saying, "Our wife, our wife, our wife." Ṣé bàbá ọlọ́ba ṣì ń fẹ́ bọ́sẹ̀ ni? Àbí Wùnmí mú Mohbad lọ sí court ni? Which one is our wife? Ṣé Mr. Muyiwa mọ̀ nǹkan tó ń jẹ́ partner nílùú òyìnbó? Ṣé bí ìlú òyìnbó ni Mr. Muyiwa wà? Ṣé wọn mọ̀ nǹkan tó ń jẹ́ partner, pé ọkùnrin àti obìnrin lè máa gbé inú ilé kó má fẹ́ra wọn ni?
Yes, civil partner.
And you are in that abroad, Mr. Muyiwa, so I'm sorry to say this, that wà ní abroad tẹ wà yín bẹ̀ kọ́ ló ti sọ pé wọ́n ṣe toxicology. Did you go to where they did the toxicology and find out whether it is true or not? True or not? Àwọn agbẹ́kẹ̀ǹjẹ̀ lé wa lọ́wọ́, wọ́n sọ fún wọn pé paracetamol àti injection kan tó fún lọ́ba nínú ẹ̀. Ẹ lè rí nǹkan kan ṣe ọrùn ẹ̀ tó bend. They talk, they said nothing about it. Wọ́n wá sọ fún wa pé body decompose, but ọwọ́ ẹ̀ tattoo ṣì wà ń bẹ̀ because ẹni tó wà kà fún wa, wọ́n lọ rorúkọ ìyá àti bàbá ẹ̀ lọ́wọ́, wọ́n rorúkọ Liam lọ́wọ́, wọ́n rí picture kan tó jẹ́ pé ó bojú báyìí ni. A lè jókòó sójú kan láti jọ ọjọ́ yìí. Baba Mohbad should help us too. If we want to help Baba Mohbad, he should help us too. Some people should step back. Kọ́ lọ jókòó jẹ́. Kí ló dé? Ẹ lè tó bá ní transparency, ẹ lè bọ́tà kẹ wá ṣe account fún transparency. Àwọn èèyàn dẹ̀ ń da owó ṣọ́dẹ̀ lẹ́pa àwọn èèyàn ni. Abẹ́ fíìmù pé àwọn èèyàn mọ̀ nǹkan tó fẹ́ fowó wọn ṣe ni. A máa jókòó sórí internet, àwọn máa pariwo the same story for the past 8 months now, going to one year. I don't know. Baba Mohbad should help himself. And Wunmi have said a lot of things. Mama Mohbad have said a lot of They should get Mama Mohbad arrested. They should arrest Mama Mohbad. Mama Mohbad have said it. She has already hinted us that Baba Mohbad sent someone to come and stab Mohbad. They should go and arrest her. Wunmi náà dẹ̀ ti sọ́jà, àbí Karimo náà dẹ̀ ti sọ jáde pé tí Mama Mohbad bá fi jáde, tó bá fi sọ̀rọ̀ kan báyìí, pé ayé Wunmi máa bàjẹ́. They should arrest these people. They should come out. And I'd rather embalm his brothers. They should arrest all of them. A dẹ̀ jókòó sójú kan, àdán máa pariwo lórí íńtánẹ́ẹ̀tì lójoojúmọ́. Ṣáà ní nǹkan ṣe ni. If you guys are not tired, some people are getting tired.
It's true. It's true.
Exactly. Case.
Exactly. Ẹ jẹ́ n buttress point yín. After the ìwíjọ Wednesday tí wọ́n read the autopsy and toxicology report yẹn, mo expect pé bóyá either Muyiwa, if he said he's working truly, if he said he wants justice, ó yẹ kó ti publish it. That result is not acceptable. Irú gbọ́dọ̀ ṣe máa sọ pé inconclusive for what after 8 months? Exactly. Ẹ máa create awareness for the public láti mọ̀ wípé yes, result yìí àfẹ́ public náà máa support yín. Ó ṣe pé ẹ̀kọ́ jókòó, ẹ̀kọ́ fold arms yín, ẹ̀kọ́ ń gbomi ojú lójú yàn everyday. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
My sister, ṣe rí nǹkan tí Wùnmí kọ lánàá? Ṣe mo ṣe èèyàn ka post tí Wùnmí kọ lánàá ṣá?
Mi ò tiẹ̀ kà, mo kàn ká headline ẹ̀ ni.
Kọ ní Sahara Reporters. Oh, headline nìkan lẹ́ka.
Because mi ò tiẹ̀ ní interest.
I will check for it and read. Tẹ́ bá kà báyìí, orí màmá fọ́, orí fọ́ mi lánàá tí mò ń kà ni. Orí fọ́ mi ni.
This is not fair.
Nǹkan tí bàbá yẹn sọ ní earlier stage, Wùnmí ò bọ́ta láti wá debunk ẹ̀. Nígbà tí autopsy jáde, Wùnmí was ó kọ fún mi bẹ́ẹ̀ pé I felt so bad, my heart is ṣe kinní kan, my heart is broken, as if she was happy about, as if she was sad about the result. Àwa jókòó sójú kan, à ń pariwo, wọ́n máa tún tó gbé autopsy wá fún yín àti DNA test, ojú gbogbo wa wá bó.
Can I say something?
Yes, ma'am.
Is I'm happy that everybody is expressing their emotions and feelings about this matter. And yes, be it as it may, I would say we should just take it easy. And yeah, I wouldn't want us to say that the legal team are not doing anything. Please. They may be slow. They may be doing some things we don't know, but the fact that nothing, ẹ jọ̀ọ́, please don't let us go that route. Now, I heard on who said that thing that for them to conduct a private autopsy, that there is the need for them to go through the court. Sherry, àwọn nǹkan míì wà that we also need to learn, that they have to make a case to the court, because as it is now, the body is for the government. No private person can go and just say we want to take samples. They must get approval. And this application to do this private autopsy had been put in, if I remember properly, they said February. And they have not got any hearing on this case. We are all agitating for justice, and I appreciate everybody for that. Yeah, see, another thing I believe, another strategy that we can also help this matter on is that while the legal team are taking their time to do whatever they are doing, let us also be more active to put out a whole lot of counter arguments. I noticed that we do a whole lot of discussion. We do a whole lot of discussion on TikTok. And the discussion on TikTok stays in TikTok, except for situations, maybe when the screen recording is being shared or maybe on Facebook. No, we can do better as a person. We can do better as a group. We can maximize even social media. Ṣebí social media náà ni wọ́n ń lò. Now, ṣe rí gbogbo àwọn things, these things that you have picked, of course, they are all online. If, for instance, 50 or 100 of us that are into justice can also add up little narrative about what we know that is actually the truth on their comment section, we have passed the message across. We can give those counter arguments as well. Otherwise, we will just be here on TikTok talking and talking and talking and talking. Now, there is a whole lot that can be done on other social media platforms like the X. And I realized that Olaide, who put up that X account, he knows the power of X. The power of X is greater than the power of TikTok. The power of X, it will reach all this body we are talking about. There are a whole lot of even positive stories, and let's assume a negative story by Instablog on X. If we can all repost and put our comments and counter it and let people know the truth, it will go very far, more than TikTok. To be sincere with you, to be sincere with you, please, all these channels, let us use as much channels as possible. Well, see, now you said the legal team didn't counter this. You don't know what they are doing as of this moment. Please, we just need to take things easy. I'm not supporting them, but let us not say they are not doing anything. You don't know what they are doing at the moment that we are talking. And secondly, sorry, let me just open this door. Secondly, is the issue of Mr. Muyiwa. See, for Mr. Muyiwa for now, don't let us take it. Ẹ má jẹ́ ká gbé parí. And I will explain one or two things. That is my own understanding of the situation. It may not be, you may not find it reasonable, but I will just understand, I will just explain the way I feel about him. Now, Baba is a person, he is a vulnerable person as it is. And this vulnerability, people have made, what will I call it? Wọ́n ti lo advantage yẹn. They have used that advantage of his vulnerability to nail him as well. To nail him as well. Remember, this thing started with the issue of African TV. Look at all the whole issues. The African TV drama came. And we could see that there were some, kíní yẹn kò clean. Wọ́n fẹ́ nail bàbá. Ìyẹn tún kọjá. God helped him to come out of that, is it the contract? After that one, another thing came up. So Baba, as it is now, he to trust somebody he cannot trust. He doesn't. He sang it in his song. Ó lóun ò mọ̀rẹ́ òun ò mọ̀tọ́. He can't trust anybody as it is.
People will come in the name that, "Baba, we want to help you." He is an open-minded man. Wọ́n máa ṣí ọkàn wọn sílẹ̀. He will explain everything, and you see that this same person tó lọ bá bàbá, they will now turn their back and change the narratives. Have we forgotten that this same Tolani, according to what I heard, she was the first person that went to approach Baba? But because she couldn't get any benefits, that she was after the benefits, not the case. But because Baba couldn't satisfy or meet up, she changed and started working against him. This man, he cannot trust anybody. And the only person for him that he calls his family is Muyiwa. A whole lot of people have messed up with Baba. He can't trust anybody again, and it is not his fault. Because all to make use of his vulnerability, he doesn't have money, he doesn't have this. Wọ́n ti fẹ́ manipulate baba yẹn, and at the end of the day, wọ́n máa jákulẹ̀ ni. So this thing is more than àwa tá à ń pariwo. If it is affecting us this way, imagine Perry, I now come to you as Perry, "Okay, I know you are going through this, I will support you in this." At the end of the day, kó wá gbọ́ pé iOS lọ sẹ́yìn or went to another platform and started rubbishing you. I know you will not like it. So how much more a man tó tún wá jẹ́ pé he's in a situation where he lost the child, is fighting, and people that turn on fi tọ́ kinní kan kinní kan tutọ́ funfun jáde. Please, that is just the way I think about this thing. That it's not that he doesn't want it. It's not that he doesn't want it. Terry, if we want to target anybody, ẹ tiẹ̀ má fi bàbá sí. If you want to talk to directly to Muyiwa, talk to directly to Muyiwa. We all know, please, ẹ má fi bàbá sí.
Mummy iOS ma, ẹ má bínú ma. Ọjọ́ tí wọ́n lọ ka kínní toxicology tí wọ́n kà ń bẹ̀, everybody saw how Baba was feeling and all that. The man was crying. A lot of people were down on that day. Some people could not come to TikTok any longer for that day. And how could Mr. Muyiwa now came? They were asking him question and he was laughing. What's so funny about what we are saying? Like, what is so funny? Ibi téèyàn kan ti ń sunkún. And I like one woman that called and said, "Mr. Muyiwa, tó bá jẹ́ pé ilẹ̀ bí ọmọ yìí, ṣé má ṣe nǹkan tẹ́ ṣe yìí?" So to me, gbogbo nǹkan tí Mr. Muyiwa ṣe, ó look suspicious to her, because I don't want to believe what people were saying about him. I would have said Mr. Muyiwa is anti-justice. I would have said that now. A lot of people have said this, that is anti-justice, because at the end of the day, ẹ ìyàwó wa kinní kan bla bla kan. Tí ó bá ṣe pé bàbá jáde lánàá wá sọ wípé kọ́ má pe Wùmí ní Alọ́ba mọ́, Mr. Muyiwa will continue calling Wùmí Alọ́ba. Tí nǹkan tí bàbá yẹn bá fẹ́ kọ́ lẹ́ máa bá fẹ́ ni. And everything that is going on nínú inner room wọn tí wọ́n ti lọ ṣe, ṣé wọn ò ní máa sọ fún, ṣé Mr. Muyiwa tó bá sọ tó, ṣé wọn ò ní deliver fún bàbá ni? Because I don't understand. You sat down there nílùú òyìnbó for 8 months now. Ṣé tí wá sí Nàìjíríà ló ń pé ó tẹ̀ wá wo bàbá yìí tó sọ pé ó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àbí wọn ò níwèé ni? Ṣé wọn ò níwèé ni? Ẹ wo.
Perry, I will just I will just
Ọlọ́run aṣọ gbogbo wa ṣá. Àwa kàn ń gbìyànjú ni, a fi yòókù lọ́wọ́ Ọlọ́run.
À ń gbìyànjú ni. Let's try our best as much as, but whether he's anti-justice or not, Ọlọ́run á tú gbogbo wọn láṣìírí. Ṣẹ́rí, it's just àdúrà yẹn náà ni. But
Ma, Mommy iOS, the earlier the better. Kí Mr. Muyiwa ṣe needful. The earlier the better. Kí Mr. Muyiwa ṣe needful. Because of Mr. Muyiwa, ẹ wo GoFundMe ti wà stand still. Níbo la ti fẹ́ sanwó ta fẹ́ san? Àwọn tí wọ́n ń fẹ́, tí wọ́n ń struggle láti san owó yìí, they are telling him to relax. Kó jẹ́ káwọn èèyàn ṣe. Àwọn wà l'abroad bẹ́ẹ̀, wọn mọ̀ nǹkan táwa Nàìjíríà ń bí báyìí táwọn undergo. Àwọn ọmọ ọlọ́mọ lọ́mú pamọ́ síbẹ̀ yẹn. Wọ́n release wọn, release, àmọ́ ṣé wọn ò nẹ́bí, wọn ò nára ni? Ṣáwọn ọmọ wọn ò miss wọn nù lé ni? Ẹ tó bá yá, téèyàn bá ní èèyàn ń rọ́jú nǹkan, èèyàn ń rọ́jú nǹkan, èèyàn tó bá yá, ó máa súyàn o, ó máa súyàn o. Ẹlòmíì ò rí Mohbad rí sójú o, débi pé ó jẹ nínú owó ẹ̀. Bàbá Mohbad dẹ̀ fẹ́ anybody ní 10 kọ́bọ̀ o. Mr Muyiwa lè lóun pẹ́ anybody. Ẹni tí Mr Muyiwa bá fún lówó lẹ́yìn pé gbà lọ jàjà yìí fún wa, kó bọ́ọ̀tà kó sọ. We are getting tired. They are touching our mental health. A lè sùn, a lè wo. Èèyàn sùn báwọn máa ságìdì látọjú oorun ni. Mr Muyiwa should please, kó jọ nítorí ìtọ́ lọ́hùn, kó jọ nítorí ìtọ́ lọ́hùn, Jọ, à ń bẹ̀ wọ́n ni, à ń bẹ̀ wọ́n ni. Àwọn tó bá lè bá Mr. Muyiwa sọ̀rọ̀, kó bá Mr. Muyiwa sọ̀rọ̀, kó gbọ́ nǹkan táwa ọmọ Nàìjíríà tá à ń sàwádà wà Nàìjíríà, ìlú tí nǹkan ti ṣẹlẹ̀ lélẹ́yìí. Tí wọn bá lè ràn wá lọ́wọ́, kó step down, kó tó bọ́ sí inú ìrìn yìí, inú ìrìn àjò yìí. Àwọn kan ló ti ń bá a lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣó ti yẹ? Because àrí nǹkan kan tó ṣe gbogbo eléyìí táwọn ẹ wo nísìnyí, nítorí pé wọn ò rí autopsy kàǹsìn, gbogbo wọn ń jáde, gbogbo wọn ń jáde, wọ́n ní o bàbá yẹn. Ẹ ṣé wọ́n lè bá bàbá Wùnmí lòdò Lágùṣì, ṣé wọ́n lè bá dán irú ẹ̀ wò? Ẹ ṣé wọ́n lè bá Jọ́ńbú, wọ́n lè bá dán irú ẹ̀ wò? Ẹ tí wọ́n wá ń bọ̀ta, ẹ̀gbọ́n kan ti àbúrò tí ò sọ̀rọ̀ láti joy, that never even said òun ọ̀rẹ́ Mohbad, now said òun ọ̀rẹ́ Mohbad friend. Ayé ò ní da, ò ní ṣe oríire. Tó ti eyín bàbá Mohbad ló ní ká máa gbàwẹ̀, ká máa gbàdúrà. A dẹ̀ ti ń gbàwẹ̀ báyìí nísìn. Àwọn tó ń lọ orí òkè ń lọ orí òkè, àwọn tó ń ṣe iṣẹ́ òru ń ṣe iṣẹ́ òru nísìn, àwọn tó dẹ̀ ń lògùn BP nítorí ọ̀rọ̀ Mohbad náà ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n kí Mr. Muyiwa jọ nítorí Ọlọ́run, torí pé mo mọ̀ wípé táyé pé Ọlọ́run ní jẹ́ káburú ṣẹ̀ sọ́dọ̀ títí wọn o. Àwọn náà ń gbìyànjú o. Mo mọ̀ wípé wọ́n á ti fi tìlú òyìnbó tọ̀, wọ́n á ti fi tìlú òyìnbó tọ̀, wọ́n ti ní kó fly òkú yẹn láti Nàìjíríà lọ sí abroad. But in baba Mohbad case, kò rí bẹ́ẹ̀ nísìn. Ló ṣe ń fi wá ṣe ẹ̀yẹ́ pàwọ́ àti Nàìjíríà ẹ máa bá yí. Àwọn tó tún ń dáwó, ìyẹn ò tún kàn wọ́n. Wọ́n dissolve ẹ̀ kí ló ń porúkọ ẹ̀ group, nítorí pé kí ni àwọn kan ń jáde kẹ́ni lẹ́ni tí ò mọ Mohbad rí. As an activist, ó ń sọ̀rọ̀ kákàkiri pé this is how we are going to do it, this is how we are going to do it, nítorí pé wọ́n introduce ẹni yẹn sí yín personally before kó tó come out. Ẹ wá ń sọ pé ẹ dissolve group, ìyẹn ò kọ́ anybody o. Ìwọ̀nba ní tàlàbá nínú ìbejì. Ṣó ti yé yín? Tó bá yá, Ọlọ́run ní jẹ́ ó rẹ̀ wá o, torí pé kò sẹ́ni tó ń gbowó fún wa. Owó wa la fi ń ṣe data, owó wa la fi ń ṣe calls, owó wa la fi ń rìn kákàkiri lọ síbi tá à ń lọ. Bọ̀ kí bàbá jọ nítorí ìtọ́ Ọlọ́run, àwọn olókọ̀gùn sí o, tó lókọ̀gùn sí èèyàn kan jèèyàn kan lọ. A lè máa wo bàbá kó máa sun ẹkún, ká máa wò wọ́n. A lè máa wo bàbá yẹn níbi tó dé, ìkíyà máa jẹ bàbá yẹn. Bọ̀ kí bàbá yẹn jọ nítorí Ọlọ́run pé àwọn gbogbo ṣe gbogbo èèyàn ló máa lè fẹsẹ̀ méjì dúró bá a ṣe fẹsẹ̀ méjì dúró yìí, kó ṣe nǹkan tó bá yẹ. A nídìí lọ́ọ̀yà, a nídìí lọ́ọ̀yà méjì, a ní ẹyọ kan yẹn náà kó jẹ́ ká tiẹ̀ tí ìrówó yẹn gan san tán débi táwọn náà fẹ́ máa sanwó lọ́ọ̀yà. Kó jọ nítorí Ọlọ́run, ẹni tó wà bíbá ìta máa rí tójú wa máa jọ ṣe mẹ́rin, tájọ máa sọ òyìnbó àti Yorùbá síra wa, kó jẹ́ kó máa bá wa ṣiṣẹ́ wa lọ. Ẹ jọ màámi, ẹ̀yin àtẹ̀yin bàbá mi, tẹ́ ẹ bá súnmọ́ bàbá abẹ́yú Mr. Muyiwa Àṣàkọ o, please dance to the tones of the Nigerian citizen. Please, we are Nigerian citizen o. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ tònú wa o. Ṣe mọ̀ pé yín wà lọ́hùn, gbogbo ẹ̀ lòyìnbó ṣe fún yín, wọ́n fi rọ̀ yín lọ́rùn ni. Ara ni ọ̀tá wa ní Nàìjíríà. Àwọn ìjọba wa no cooperating with us o. Wọ́n fìyà jẹ wá and they are still showing us pé ìyà làwọn fi ń jẹ wá. Ìkìlà fẹ́ ṣe sí? We don't have anything to do, but we have our mouth to cry unto God, because the Bible say, "He that wait upon the Lord shall renew his strength." So ọ̀run yẹn ló máa renew strength wa fáwa láti bá wa kọjú ìjà sí wọn. Bó ṣe borí ogun Fáráò lọ́jọ́ kìíní àná, Ọlọ́run máa borí ogun Mohbad yìí, ó máa borí ogun Fáráò wọn pátápátá, jẹ́ pé wọn ò ní rí ara gbé. Tí ògo bá ń jẹ́ tọlọ́run àti tí gbogbo abiyamọ tó abiyamọ òótọ́ tó fi ẹsẹ̀ méjèèjì dúró báyìí pé no, ikú ọmọdé yìí ò ń ṣe ordinary, kò dẹ̀ gbọdọ̀ lọ lásán, because this is too much on us. This is too much. I make sure I take my BP drugs every day, crying. Eh?
Thank you so much.
So justice for Mohbad.
Justice,
Wọ́n fẹ́ hijack case. Tó bá ti hijack case so that everybody máa relax.
Perry, are you there? Can you help us do something? Perry. Perry, ṣẹ́yìn ni moderator ni? Ṣẹ́yìn ni moderator ni?
Nípa o. Yínká.
Yinka, she needs to take out some people here because èmi believe téèyàn bá wà ní tí ò bá ti bá a lára mu, kúrò ńbẹ̀.
Bàbá tí ní Card ẹ mute now. Card ẹ̀hẹ́ ṣe olórí burúkú, ẹ má bínú ẹ̀yin èèyàn. Àbàtì olórí burúkú ni ẹ, olòṣì. Owó tó ṣàyà, owó tó mute, owó tó ṣàyà tó fi mú ẹ wá lu òyìnbó wò Mohbad lẹ́fẹ̀ẹ́ fi sọ́wọ́ òní jèrè. Ikú òjijì apá ẹ, ikú òjijì apá àwọn ọmọ tó bí. Gbogbo bẹ ṣe ń sọ pé bàbá Mohbad máa lọ sẹ́wọ̀n yẹn, àwọn ọ̀ràn dìrùn ẹ máa lọ sẹ́wọ̀n.
Olórí burúkú ara ìwọ tó jẹ́ pé òòṣà tó ń fẹ́ wọn lábẹ́ step ló ń do mọ́ lóṣòdì, wọ́n ní túsọ̀mù ló máa ń ṣe. Olórí burúkú tó tún ní kí bọ̀dà láti wá mú pass láyè, bọ̀dà láti láwọn ò kí ń jẹ̀jẹ̀ kú jẹ. Wọ́n ní gbogbo ẹni tó bá kọlù òòṣà nílé ayé yìí báyìí, wọ́n ní bad luck náà lólórin kan tó kọlù lọ́jọ́ tí wọ́n ní kò rí ṣe. Ó ní ṣe oríire òòṣà, ó ní ṣe orí òní rí bá ti ṣe òní rọrùn gbà wípé òjijì apá ikú òjijì àwọlé táwọn èèyàn. Olórí burúkú ọmọ, ìwọ ní bàbá Mohbad máa ṣẹ̀wọ̀n. Wo wàá wò, wàá lé báyìí, ò ní bá òòṣà. Wàá máa lé báyìí, ò ní bá. Wàá máa lé, ò ní bá òòṣà. Wàá máa lé, ò ní bá. Lọ́la àwọn tó máa kí wákàtí 5 ní èní, lọ́la àwọn tó máa lọ sí ṣọ́ọ̀ṣì lọ́la tó máa lọ ṣàdúrà báyìí, òòṣà, wàá lé, ò ní bá, ò ní bá. Ìwọ àti òṣè olórí burúkú ìyàwó ẹlẹ́nu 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 bí ẹnu pẹ́pẹ́yẹ, ẹlẹ́nu bí asín, àtàwọn olórí burúkú òbò olè ẹ̀yin tó yẹ pé lọ́n fowó ra àwọn èèyàn sórí pílátífọ̀mù ni ẹ wá ń ṣorí burúkú. Ò ní ṣoríire òòṣà, dúró, wàá gba ìyá láyé ìpèlè ní. Ṣé o mọ̀ pé mo ti ń wá etí pẹ́? Ìwà tó lórí burúkú bọ́ọ̀lì bí òbò olè yẹn, olórí burúkú olóbò oṣù, ẹ̀yin wèrè játijàti yóò ní ṣoríire. Bring it on, mo wà ń bìbà fún ẹ. Olùṣàrẹ́ bàbá Mohbad, ẹ̀yin tẹ́ máa ṣẹ̀wọ̀n. Ṣèbí ìyàwó ẹ̀ ń praise Elégùṣì, ó ń praise Elégùṣì, Elégùṣì gbé fún yín. Olórí burúkú àwọn yàrá yẹn ní flying monkey, ọ̀dẹ̀ ẹlẹ́nu gúngùn, ó ṣorí bí orí apẹ̀túwó, olóòṣì olóòlókòndì, ajá òòṣà. Òòṣà máa ń command ẹni, "Shut up, you shut up there." Olóòṣì, owó tó yá tó fi mú ẹ wá UK, ṣe ti dá padà? Ṣe ti dá padà fún lápò? Ṣe ti dówó padà fún lápò? Ìwọ fẹ́ wá bí o fẹ́ wá sọ̀rọ̀, ò ní jèrè. Ìsinmi ò lè dé báyìí láíláí. Bẹ́ẹ̀ ṣe máa máa rìn kiri bí ìgbóná nìyẹn. Ìlú òyìnbó tó wáyé, ó máa fi pè tán ni. Ìlú òyìnbó báyìí ó máa fi ṣọmọ pé àwọn èèyàn máa ń kéré oko délé. Òòṣà, ò ní kéré oko délé, ò ní kéré oko délé. Ó máa lé báyìí, ò ní bá ọbẹ̀ ń jèrè lẹ́yìn ọkọ̀, ò ní jèrè, ò ní jèrè òòṣà, ò ní jèrè. Wọ́n lè má lọ fo, ẹ má lọ wẹ èpè dànù ni ẹ ní rí eléyìí wẹ̀. Kí ọdún yìí tó parí báyìí, gbogbo yín lè máa ṣẹlẹ̀, gbogbo yín pátápátá lè máa fi, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé bàbá Mohbad ló sin ọmọ ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé òun ló gbókúta lé ọmọ ẹ̀ lórí, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé òun ló pa ọmọ ẹ̀ báyìí, oníkálukú yín báyìí máa fọwọ́ ara yín báyìí máa fi rapó sí àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Ẹ̀yin olórí burúkú jàtìjàtì yìí, ẹ máa sọ, ẹjá máa sọ̀rọ̀ lọ.
Àti olórí burúkú ẹ̀, kódà tí wọ́n tẹ̀ tún wọ́n tẹ̀ sanwó tuntun fún ẹ̀ ń sìn, wọ́n tẹ̀ tún sanwó tuntun fún ẹ̀ ń sìn. Olórí burúkú, ó ti bọ́ta, ẹnu ẹ̀ ti mú. Olòṣì, olórí bí orí ọ̀bọ, olòṣì, ugly matter. Èpè tọ́ṣẹ́ fún ẹ̀ ń jọ sí, ó ti sinmi lára ẹ̀ àbí? Èpè yẹn ti sinmi lára ẹ̀, wọ́n á tún bẹ́ẹ̀ lọ renew ẹ̀ torí obìnrin méje á tún jáde fún ẹ. Ìwà aláyé bàjẹ́, ìwà aláyé bàjẹ́ yìí, òbó olè, òbó òṣà, olórí burúkú tó Ghana must go lọ́ fi rù ẹ lọ UK. Aṣièrè, ó wà ní UK náà, dàbí ọmọ ọ̀dọ́ ni ó dàbí tó lọ́ fi ẹ́ ṣẹrú. Ẹni tó gbà àìsálẹ̀ ọ̀ngọ́ ó bẹ́tà ẹ̀. Ìwà aláyé bàjẹ́, aláyé rún yìí tẹ́ gbogbo yín ẹ máa gbèrè ìtìjú ni. Ẹ ní kí gbogbo bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kárí justice nídìí ọ̀rọ̀ òkú Mohbad, ẹ ní kórè kó wálé. Ẹ máa pẹ̀lú àwọn tó máa deport wá sí Nàìjíríà, inshallah bikura tí láì lágbára Ọlọ́run. Wọ́n ti ẹ̀ máa ṣiṣẹ́ ní tiẹ̀ wá àbàtì yẹn lábẹ́ àkóso ẹni yòówù tó lè wà nínú orúkọ ẹ̀, yóò máa ṣiṣẹ́ nítorí ó ti forí bẹ́, ó ti fi orí bẹ́, ó ti fẹnu kọ, ó ti fi gbogbo ara gan ló ti fi kọ. Wọ́n lórí burúkú tẹ́pọ̀ ní jèrè ọmọ ibi tí bàbá Mohbad gbede tẹ́fi fọmọ ìdálóró, ìwọ ní gbedéjà kan bẹ̀. Àdàbí tí ó bá ń ṣe ní obìnrin ló ti gbà jáde, àdàbí tó bá jẹ tútù tó jẹ gbígbóná tó kì í tẹ̀lẹ̀, òun nìkan ló gbogbo eléyìí ló máa rúyè. Wo ló ń ṣe aláyé bàjẹ́ yìí? Justice for
Perry, ṣe ti ka document yẹn tán ni?
Ṣé Yínká, èwo nìyẹn mà?
Ṣe ti ka?
Mò ń bọ̀ mà, mò ń bọ̀ mà.
Ti Dàmọ́lá yẹn, ṣe ti kà tán ni?
Ẹ jọ, irú àwọn àbàtì yẹn, tẹ́ bá ti rí wọn ní comment section tó ti ń type rubbish, ẹ máa mute wọn dànù ni. Ẹ máa mute wọn dànù. Any comment tó bá ti ṣe kí lọ́pọ̀ orúkọ, ẹ máa mute ẹ̀ dànù. Ẹ máa fún wọn l'audience rárá, because ẹ lè lọ sọ́dọ̀ wọn bẹ́ẹ̀ kẹ́ lọ máa ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á ti máa ṣépè ní. Tó ti yé yín bẹ́ẹ̀, ẹ máa mute wọn ni, kàkẹ́ máa report account wọn. Please, ẹ má yẹ ká tiẹ̀ agree fún anybody. Wọ́n dàbí wọ́n rò pa ń ṣeré, wọ́n rò pa ń ṣeré this time around. Láti silent yẹn, àfíù pé bóyá àwa gbogbo akọ̀ọ̀n kò yé justice kan náà lájọ ń wà bọ̀, kò yé oníkálukú bọ́dà borí wọn ti fẹ́ gbálẹ̀ nísìn. Wọ́n á kó àwọn èèyàn tó máa sún wọn, wọn ò tí ì kó èèyàn kankan rárá. Wọ́n máa kó anybody, wọ́n á kó anybody. Ẹ̀wọ̀n na ẹ̀wọ̀n na holiday o.
Ẹ̀wọ̀n na prison.
A lọ ìsinmi ní holiday ló wà fún holiday, ìsinmi ní tó ti yé. So kọ́ wà ló pé kí ló ń porúkọ èèyàn kan ò lè dá gidi bó béèyàn kankan, torí pé àfẹ́ kí bàbá Mohbad máa ronú àbí anything. Gbogbo lè tàn ṣe táwọn fi maturity sí àti ìbẹ̀rù Ọlọ́run, kí èèyàn kan má rò pé èèyàn kan jẹ́ èèyàn kan lọ, àbólórí burúkú lẹ everybody ni.
Everybody Mr. Muyiwa, tí Mr. Muyiwa bá sì fẹ́ gbà bọ̀dẹ̀, ó máa fẹ̀mí ara ẹ̀ di. Tí Mr. Muyiwa bá sì fẹ́ gbà bọ̀dẹ̀ tó sì ń sorí kunkun, lágbára Ọlọ́run, kò nílò 21 days. Gbogbo ẹni tó bá fẹ́ gbà bọ̀dẹ̀, 21 days, wọ́n máa yọ ẹ̀mí wọn dànù. Ẹ kọ sílẹ̀, ẹ kọ sílẹ̀, wọn ò nílò 21 days. Wọn tó bá fẹ́ gbà bọ̀dẹ̀ lórí justice for Mohbad, ẹ kọ sílẹ̀. Èmi lẹ́yìn òkè, a sì tún bí mi ní Sunday, a sì tún fagbára fún mi. So èmi sọ ní tó 21 days, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbà bọ̀dẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n máa fẹ̀mí ara wọn dín ní. Ṣó ti yé yín? Fúnra ló máa wá ara wọn lọ sọ́sà. Bí ó bá sọ́sà ń lu wọn, ara lọ sókun. Tí ó bá sókun lu wọn, wọ́n wá ara lọ sínú odò. Tó bá ṣe gbò yẹn, fúnra wọn ara wọn pa wọnú tunnel pa, wọ́n á fẹ̀mí ara wọn ṣègbè. Bẹ́ẹ̀ ló máa rí.
Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn. Aṣẹ́gun. Ah, kí ni gbogbo eléyìí gan náà?
Mo kí gbogbo lé o.
Kí ni gbogbo eléyìí?
Mo kí gbogbo lé.
Ẹ káàbọ̀.
Mo kí yín o, gbogbo lé. I am Yinka Ade. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò, ó tójọ́ mẹ́ta. Mo wà off lẹ́nu, mo lé mo lè contribute níwọ̀nba díẹ̀. Pretty Harry, gbogbo ohun tá ẹ sọ pátá òun ló right. Ṣe rí níbi tá a bọ́rọ̀ dé yìí, láti odidi 8 months, kí bàbá ní àwọn learned people ní gbogbo environment wọn, kí wọ́n ní àdúró èèyàn tó tó báyìí tó ń support wọn, tí wọ́n dẹ̀ ń sọ fún wọn wípé àwọn ò fẹ́ Mr. Muyiwa. Èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Mo from gbogbo narrative tí mo ti lò, because I'm everywhere. Àmọ́ ọmọkùnrin yìí rí, ẹ̀yìn ìgbà tó kú ni mo tó mọ Mohbad, and everybody was so connected with this case. Now, bíbi tọ́rọ̀ dé dúró sí, I believe majority carries the vote, and we should always tábà máa wo statistics àwọn tó wà wọ́n fẹ́ kí Mr. Muyiwa kó back up. Tábà máa wo statistics wọn, at least 80% àwọn èèyàn ni wọ́n ń sọ pé báyìí báyìí báyìí, nǹkan táwọn fẹ́ kí bàbá ṣe lélẹ́yìí. We all understand that this man is vulnerable. Gbogbo nǹkan tó ti go through, a mọ̀ bẹ́ẹ̀, but the fact pé àwọn èèyàn, different learned people have come together to encourage Baba, to advise him that this is what we need, and Baba then hesitate, wọ́n dẹ̀ stick mọ́ mind. Why? Why? Why is that the case? Mr. Muyiwa gangba tó ti rí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ wọn, wọ́n ṣe tó bá pẹ́ àwọn gan fẹ́ justice, wọ́n back down, wọ́n back out. He will stand to step down. Wípé can we, because we are all aiming at one objective and one goal, and that is how I see it. So for that reason, he himself, ó yẹ kó step down wípé nǹkan tá a fẹ́ lélẹ́yìí, justice la fẹ́ fọmọ yìí. Mo wo ẹ̀gbẹ́ mi, ó wo ọ̀tún, ó wo òsì, ó wo gbogbo àyíká. Ohun tí àwọn èèyàn ń sọ lélẹ̀, ohun tí a dẹ̀ fẹ́ ní fọ́mọ yìí pé justice, jẹ́ kí n step down, jẹ́ kí n ní sùúrù. Bàbá Mohbad, tẹ̀síwájú pẹ̀lú nǹkan táwọn èèyàn ń sọ, nítorí pé kí ni, public ló ń dá owó láti 8 months láti ń tó ẹjọ́ yìí. It has been repeating repetition every now and then. Kí ló dé? For how long would we have to continue this way? How long? If we don't make any strategic move, if the situation will always be the same. Àti láti mọ̀ wípé Nàìjíríà, mo mi ìbọn, it appears that they have been compromised láti lè ṣé bá gbogbo narrative tó wà lórí social media here and there.
Ó máa sọ fún wọn wípé ọmọ ẹ ẹ Lady Wùmí ó ti sọ tẹ́lẹ̀, á ní kán jẹ́ kí kinní kan jáde, kán jẹ́ kí gbá jáde. So nígbà tó bá push narration tó sọ fún wa of recent sí, we are not surprised because láti ilẹ̀ lọ sí rí fáàsì tọ́ba ní kinní kan, á ní kọ́ lọ sọ́dọ̀ ọlọ́pàá, kọ́ lọ bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀. Tọ́ba ní kinní kan, á ní kọ́ dúró kí kinní kan jáde. Ó ti jáde sí tó láti ilẹ̀ lẹ́sìn mọ̀ pé wọ́n ti plan gbogbo ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ẹ̀ lẹ́tí mọ̀ pé gbogbo bá ṣe fẹ́ rìnrìn àjò yẹn, wọ́n ti mọ̀. So but what for now, what is the way forward? And regarding the voice note tí ọmọbìnrin tó send, tí ẹ̀gbọ́n ẹ̀ send síta recently, ó yẹ ká mọ̀ wípé form of distraction ni. It's the same pattern every now and then. Sorry, I'm coming. Yeah, go me, David. It's the same pattern every now and then. So kò yẹ kí yẹ kó tiẹ̀ ronú pa ọ̀rọ̀ Kàrímọ̀ yẹn àtọ̀. Ti rí pé àti fẹ́ make any meaningful move, wọ́n á sáré ju kankan sílẹ̀. So I want people that that voice note she made at all. Torí kò tiẹ̀ nítumọ̀. So we have to know how to move forward. The best thing I can advise, I will encourage Baba at this particular moment, the wípé kọ́ take hold nǹkan táwọn èèyàn bá advice wọn. One minute. Approach táwọn èèyàn bá ń fún wọn, he should take it on board. He should take it on that is the way forward. If they say you don't want it, let it sit down. Honorable, wọ́n believe pé bàbá yẹn ni, I mean Mr. Muyiwa yẹn ò ní àwọn wà connected sí. Kí wọ́n bẹ̀rẹ̀ látòrí platform wọn fúnra wọn. He should stay alone. And people who are interested and who are positive towards this move, we get in touch with him from his own personal platform. And torí bàbá yìí sí pé wọn ò really ní lot of information lọ́wọ́ nínú gbogbo àwọn kan, torí wọ́n dìbà wọn from meeting or having meaningful information. He can stay by himself. From my own point of view, kí wọ́n dá dúró ara wọn lórí kọ́ bẹ̀rẹ̀ látòrí platform wọn. He have over 50,000 people, so that people will be able to contribute to him directly. Because you because man alone with God, with nobody. Anybody believe in nobody actually believe in him. So for that reason, and if he is justice, it should stick with the public. Our public ló help wọn débi tí wọ́n dé. So why you not believe? Why you not? Why you sing? Why you just expecting just for one person? Bàbá yẹn sunkún ní ó ṣe gbogbo ẹ̀, ó wà emotionally disturbed. The other person tọ́lá ìtì ó rẹ́rìn-ín. Wọ́n rẹ́rìn-ín. It's not making sense. You shouldn't get what the public wants. You can stay by himself. We get connected to him. So the platform. So he's going to have more insight. He's going to have more insight to way forward. 8 months, let people everywhere contributing, supporting this man, and nothing is happening. Everybody's concerned, everybody's worried. Ah, lẹ́sùn. Àwọn èèyàn lè sùn, wọ́n lè wọ́, because justice for one is justice for all. This evil has to stop. We have to put an end to it. That's my own little contribution for now. Ẹ ṣé.
Good afternoon, everyone. Good afternoon, everyone.
Good afternoon.
Yeah, so what I just want to talk about is what has been going on since yesterday. Like, I'm not really about happy about everything going on. Since when this autopsy is out, they have been saying a lot of things about Baba, and the thing is really heartbreaking. Imagine Wumi brother coming out to say Baba did this, Baba did that. So a lot of things. Please, I just think we need to work on Baba's legal team, please. If they have to change anybody, they should change them because the thing is getting out of hand, please, before they nail that man or something that he cannot remove himself. So that's just my opinion. Thank you.
Thank you so much.
Mummy iOS ma, kí lẹ sọ pé kí n kà lẹ́ẹ̀kan yẹn?
I thought you had other things you wanted to read.
Okay, let me check one.
I think For now, thank you everybody for sharing your thoughts on, I want to believe that we are all thinking of the way forward, which is a very good move. So, yes, all head will try as much as possible to push the narrative to the right quarters. Yes, let's move on with our analysis.
Sorry ma, ṣé ẹ ti gbọ́ tí àbúrò mama Mohbad sọ láàárọ̀ yìí?
I think I heard it, and if you want to play it for others to hear, you can play it. But we can see that we can all see that.
I don't know whether they want to play it. Play it.
Yeah, please play it. Please play it.
Okay. Sorry.
Mohbad àti Bukky Jesse. Mo ti ní mi ní sọ̀rọ̀ púpọ̀ mọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad títí autopsy bá jáde. Ó shock mi nígbà tí wọ́n gbé tó sọ pé result ẹ̀ pé kò bring out anything. Àtìgbà yẹn lọ́kàn mi sì bàjẹ́. Àmọ́ dẹ̀ feel pé the same thing tó kó máa ṣẹlẹ̀ sí.
Justice for Mohbad mute, please mute.
Kò ń ṣe pé kẹ́ máa drag anybody mọ́ for now. Nítorí pé àwọn tó jẹ́ kó fún wa ní good result, wọn ò mú good result wá.
Yinka, please mute this person now.
Ẹ mọ̀ dáadáa wípé ọjọ́ tá a fẹ́ lọ sí Mohbad yẹn, ẹ wà níbi sáré yẹn, mo wà níbẹ̀. Ẹ̀yin dẹ̀ lẹ́ni pé kò sí ọmọ yẹn. Clinton drag Darosha wá tíjọ yìí. Bẹ́ẹ̀ náà lẹ sùn Darosha tẹ̀ ní kí wọ́n ti òun àti àdúrà mọ́lé. Ẹ jọ, tẹ́ bá pa gbogbo àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, àwọn wo ni ẹ fẹ́ kọ́ gbẹ̀yìn? Mohbad ti kú. Ẹ dẹ̀ mọ̀ dáadáa wípé kí Mohbad tó kú, òun àti Darosha wọ́n close, ọ̀rẹ́ ni wọ́n, kò ń ṣe èèyàn tó bad sí. Why are you dragging him? Why? Ṣe fẹ́ kí gbogbo àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó tún kù tá à ń wò lójú, ṣe fẹ́ kí nǹkan ṣe wọ́n ni? Tí wọ́n bá tẹ̀ sọ fún yín, tí Bukky Jesse bá yín sọ wípé nǹkan tẹ̀ ń ṣe dà, ṣẹ́yìn kan fúnra yín ẹ̀ lè ro ni? Tẹ́ bá tẹ̀ ṣe ń drag Wùnmí, tẹ̀ ń drag ìyá Mohbad, ẹ̀yin àti wọn lẹ́jọ́ mọ́. Ẹ fọ àwọn ọmọ wa tó kù sílẹ̀. Leave Darosha matters out of your mouth. Ẹ sọ fún Bukky Jesse o, bó ṣe ṣe nígbà yẹn náà nìyẹn tó ń sọ pé àdúrà ṣe kì í tẹ̀ wá bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ rí ìkọ̀kọ̀ ṣe sí. Darosha embalm, ṣé local embalm ló ní kókó ni àbó wà ń bẹ̀ within 24 hours nígbà tí Mohbad kú? Ṣèbọn pè wá ni, ṣèbẹ́ ọ̀sẹ̀ ni ó sẹ́yìn náà true ẹ̀, ọ̀sẹ̀ ni ó sóhun, òun náà lè send gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Ẹ̀yin náà sọ nígbà yẹn pé ẹ trust ẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀ tí kò bá dáa, báwo lẹ fẹ́ trust ẹ̀? Ṣèbí àjọ wà mẹ́ta à ń sọ fún yín pé ká wá sí lọ́jọ́ yẹn, ẹ̀ẹ́dẹ̀ ní kọ́ sí. Tẹ́ bá dẹ̀ ti ṣe mistake yẹn, ẹ tẹ́tí bọ́tà ọjọ́ yẹn lẹ́ni ẹ wọlé tọkọ fún mi, ẹ wá ẹ apologize, everybody accept it. Why you tẹ́tún wá tẹ́tún pan lórí àwọn mistake táwọn ẹlòmíì ṣe? Ẹ lọ́ ẹ̀ ń bá mi ọgbẹ́yọ̀ sí láyà. Ṣé yẹn là ń sọ nísìnyí àbí result autopsy tó yẹ kó fún wa tó fún wa? Ẹ gbé orúkọ Darosha kò lẹ́nu yín o, torí embalming tó ṣe is a local local.
Welcome back, ma.
I think you need to block some people out of this.
I don't know. Abati, Abati, please. I have never blocked you in my page because I used to, Mama, let me tell him this.
You don't need to plead. Please do it.
I used to respect you and I mustn't block you because I feel like you don't come for me. But you cannot be coming to be reporting my account and be causing me problem on my page. I did not, I have never reported, even open any of your cohort, any of una page. I never one day go there, go dey tap tap, they block am, they report their page. Mi ò like ẹ, ẹ respect ara yín. I don't want you here. Please just go away. Ẹ kúrò níbí báyìí.
Ẹ̀sìn ìgbẹ̀yìn ló ń ṣe.
Or if I block you, I will block you for finally, finally, you can never see me again.
Yinka, you don't have to tell us that.
I will block you for good.
No, Yinka, you don't have to tell us that. If you still want us to stay, you have to block.
I've told him, I've told him this thing.
You have to block the
He doesn't come to me. He doesn't come here.
O gbọ́dọ̀ block ọmọ àlè
Kì í wá síbí báyìí. I don't know what brought him today.
O gbọ́dọ̀ block.
Ó máa ń fún mi lẹ́nu mi ni. Why you reporting my account? Why now?
Yinka, people on the comment section said you should block him. Block him now. Block wèrè. Tá bá wá sí platform, àmọ́ bá ṣe máa ń ṣépè. Ọ̀n ládùúrà lẹ́nu èpè ni torí ẹ̀ ló mo ṣe fún ẹ lépè yẹn láàárọ̀. Èmi náà ń ṣépè bọ̀ ó láti gba díẹ̀ láàárọ̀ yìí.
Wọ́n dẹ̀ máa report account mi. Kí ni mo ṣe fún wọn? Every time, every time they be drop people my account. Continue, my sister, abeg. Where is this woman that was talking? Flourish, please send your request back.
Ní owó wà ní mọ́ṣúárì, ẹ ṣe bó ṣe wù yín. Mi ò fẹ́ drag, mi ò fẹ́ bá yín sọ yín sí, mi ò fẹ́ bá yín jà o. Ẹ ra jẹ́ kó wà, ẹ ra jẹ́ kó wà bẹ́ẹ̀ o. Ẹ má drag Darosha, ẹ lè fún ọmọ wa sílẹ̀, ẹ fi orúkọ wọn kò lẹ́nu yẹn lọ máa drag àwọn ọlọ́pàá, ẹ máa drag àwọn tó bá.
So now, this woman now, Sherry, at times, bóyá kí n sọ wípé àìkàwé ń gbà mí, because tí woman yìí bá mọ nǹkan tó ń sọ ni, kò ní sọ wípé Darosha did local embalming. He did local embalming, like they were just contradicting each other. Darosha said he did local embalming. This woman said that now. This is a new video. And now Darosha said he's not the one that embalmed Mohbad, it was Adura. Are you getting me? That's number one. And number two is this. They said there was no lawyer, there was no Hafa in the house. And Damola Abi Demola Deni, Mohbad, sorry, Wumi's brother, he said, tó bá jẹ́ wípé Baba Mohbad have, the lawyer have danced to Baba Mohbad's tune, all these things Baba Mohbad is saying would have ended the case and all that. So, implicate ara yín more and more. Kò sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ. Mo ò mọ àwọn tó ń kọ́ fún yín, wọ́n ń kọ́ fún yín báyìí, ẹ lọ́pọlọ láti fi gbé ọ̀rọ̀ kalẹ̀. I knew that if these people eventually go back to coroner inquest, gbogbo nǹkan tá a kà yẹn kọ́ ló máa sọ, torí ẹ lọ́pọlọ. Ẹ máa ṣe mistake ṣáá ni, ẹ máa ṣe mistake, because eléyìí tí Fọláṣadé wá ń sọ yìí, Fọláṣadé, torí ìyá Mohbad ti lọ na Fọláṣadé nílé, wọ́n ti reset brain ẹ̀, torí ẹ̀ ló ṣe jáde wá ń sìn pé tí bàbá Mohbad tó bá wà against àwọn Darosha and everybody, àdúrà nísìn, ọmọ wo ló fẹ́ sin bàbá Mohbad? Bàbá Mohbad ò ní anybody tó fẹ́ sùn bá okú. Bàbá Mohbad ò lè ṣẹlẹ́yà ní títì náà. Àwọn tó ń kú sí títì gan, àwọn ìjọba máa padà lọ gbé wọn, máa lọ sin wọn ni.
100.
Ìwọ rókù kan tó jẹrà mọ́ títì rí ni. So ẹ máa sọ nǹkan kan, ẹni tó bímọ ọmọ ló máa sin, ẹni tí ò bí na pikin go bury am.
Lala.
So ẹ má máa jẹ́ ká sọ ẹni tí ò bímọ gan láyé yìí, tí kò bímọ rí, tó jẹ́ pé ó kú, àwọn gan ló kú, wọ́n máa ń dùn jù. Ẹ tí gbọ́, gbogbo àwọn ará àdúgbò tó bá ti torí nǹkan kan gbé wọ́n, ti torí òórùn, wọ́n ti torí ẹ̀ gbé wọn. So gbogbo ìtẹ́ ń sọ yìí pé ọmọ kan ṣe kinní kan, ọlọ́mọ ṣe nǹkan, jẹ́ kó bá àwọn ọmọ wí. Ara ẹ̀yin tẹ̀ ń ba ayé jẹ́ lélẹ̀.
100. Ó ṣe ìyá mi, ó ṣe ìyá mi.
Àwọn ọmọ ṣe nǹkan, wọn ló báyìí ní ìgbà kankan. Kí ló dé tí àdúrà cannot come out? Kí ló dé tí ìyá Mohbad ń tẹ̀lé àdúrà ṣoṣoṣoṣoṣo ní coroner inquest? Kí ni ìyá àdúrà ń sọ fún àdúrà? Fídíò tí màmá àdúrà ṣe yẹn, mo mọ̀ bóyá ẹ wo fídíò yẹn láti bẹ̀rẹ̀, because they cut some of the video. Nígbà tó kọ́ fẹ́ bẹ̀rẹ̀, màmá Mohbad sọ pé màmá Mohbad tó ń ṣe, "Ah, Bukky Jesse o, ó fẹ́ fún mi gbẹ o," ìgbà kan. Tẹ bá wo fídíò yẹn láti bẹ̀rẹ̀ kó tó dín pé ó bẹ̀rẹ̀ sí ní máa fídíò, Màmá Àdúrà ń sọ fún momentum video bóyá Àdúrà ni, "Ah, ó yá, jẹ́ ká bẹ̀rẹ̀, jẹ́ ká bẹ̀rẹ̀." Obviously, Mama Àdúrà is acting film for us. Fíìmù ló ń ṣe fún wa náà. Látijọ́ tí Mohbad ti kú, a single drop like this nínú ojú yín kò jáde rí. Abiyamọ tí yín ni mo rí rí pé Ṣọ́ọ̀mù yín kan ní ìgbà tẹ bí àwọn ọmọ ni, àbómi ò sẹ̀ lọ́yàn yín ni, àbí wọ́n bá yín gbé Mohbad?
Láíláí.
Ṣé surrogate mother ní yín ni that you have no feelings for this boy? You left this boy at the age of 3. Ó wá dé tán ní 2 years after with your two left leg, ó fi kó bọ́ ọmọ lọ́mọ. Oríṣiríṣi irọ́ ló múlẹ̀ fọmọ lọ́mọ.
Ó tún pa ọmọ ọlọ́mọ sáyé.
Ìyàwó babaláwo fẹ́ pásítọ̀, ó fẹ́ babaláwo kọ́ bẹ́ẹ̀ wá kẹta kó kúkú jẹ́ mẹ́ta lọ́kan.
I go to Mama Daddy house.
Onídòkúdò. Ẹ wá ń ṣẹlẹ́yà kiri. Wọ́n sọ pé ọmọ ẹ kú, òun jàmọ̀lá, òun ṣe lé, òun ṣe gbá, òun ṣàwò kan, kò sí nǹkan kan gidi kan tó fẹ́ sọ. Ẹ wá sọ pé kọ́ má gbé ya Mohbad. Wọ́n ní láti gbé ya Mohbad, wọ́n ní láti gbé wọn kọ́ fi wọ́n sínú yàrá kan. Àdúrà náà ní láti gbàdúrà náà. Ẹ Madam Fọláṣadé, àwa ti rí nǹkan tẹ̀yìn kọ fún wa. We've seen it, a ti rí, a dẹ̀ ti kọ́, a ti gba, ti bá yín digest ẹ̀, but a máa fún yín lésì later. Ọ̀rọ̀ yín ní ọ̀rọ̀ wọn gba ríro, àbí kí lẹ́ni mo sọ, ẹ̀yin èèyàn mi? Ọ̀rọ̀ wọn gba ríro. You go think about your matter later. So I rest my case for now. If I have any other thing to say, I will come up. Thank you.
Thank you. Okay, let's thank you. Let's hear from Justice for Mohbad New. Please, let's hear from you. Justice for Mohbad, J for Mohbad New. We shall laugh last.
Can I
Please go ahead. Okay, mommy, you still want to talk, ma? No problem, ma. Go ahead, ma.
Yes. I want to say something concerning that voice note. And I think there's a whole lot of deception out there, and we need to be very, very careful. And that is why I said Baba is so vulnerable as it is now. You know?
Right now, yeah.
Yes, and the more he is more vulnerable because he doesn't know who is who. Now, this particular is it Folashade, the sister to Mommy Mohbad? You know, she made two or three previous videos, and we were like, yes, orí ẹ pé, you understand? As if we have her on our side, we'll be able to get a whole lot of things from her to help us bring out a whole lot of things concerning this justice. Yeah. She was the one that made a video and talked about her elder sister pé òun pé àǹtí òun pé báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí. If you all remember, she made that video and she made us also understand and also validate the fact that there was blood in the house. And I think we shouldn't lose focus. Before burial, there must be a death, right? They are trying to push us away from the death incidents or the scene. They are trying to push us towards burial. Now, we should always bring back that narrative back to the death. Tí ò bá sí ikú, kò ní sí burial. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ yanjú death yẹn gangan ká tó wá mú issue burial wá. Now, she also made a video and stated it clearly that èwo ni last one, pé kí ṣé kí Tinubu kó bá wa dá sí pé ṣe mọ̀ the blood of the innocent ones that are being shed could be the reason why we're having a whole lot of issues in the country. She made that video and we absolutely saw that there was sense in what she made in that video. And after that video, she went off for a whole long time, and she's now coming back changing her narrative because they have seen that Baba have actually taken the bold step to say they want to arrest Darosha. And remember, Darosha is her younger brother. Do you understand? So now she's also turning against Baba And nailing Baba because she doesn't want to lose her own brother. But Baba can lose his own son. That is people for you. Bílé ayé ṣe rí nìyí. Ọwọ́ epo lọmọ aráyé ń bá ní ńlá.
Láyé ń báyọ̀ ńlá. Thank you, ma'am.
If truly, let's even assume that Darosha had the if truly Darosha had the, what will I call it, the agbára, tó bá jẹ́ pé agbára, ó ní agbára láti ṣe nǹkan tó ṣe, why should he be running from the fact? Tó bá jẹ́ pé it is not against the laws, why should he be running from the fact? And now she now wants to print Baba as if Baba he's too wicked to the extent that he wants to be killing the younger children. That is from the perspective of what she's saying pé nísìnyí ṣe tún fẹ́, ẹ tún fẹ́ máa pa àwọn ọmọ wa ni. Why not face CY? Why not face police? Why not face autopsy? Ṣé gbogbo ẹ̀kọ́ ni bàbá ń ṣe ni? Was there any time Baba left CY out of this? Was there any time? Ṣebí autopsy ṣe jáde ni? Of course, he will still need to recover from whatever they have read. He must recover. Ẹni tó jẹ́ pé kò lè dúró láti gbọ́ result. You should know that he's not mentally stable and you don't expect him to be shouting up and down. No, he still need to heal up, heal. He needs to overcome that thing before he can think properly. Now, she said she too was disappointed. At least I'm happy in that statement that she's also disappointed in the result of the autopsy. And why will she say she's disappointed? That means, sorry, that means there is something that she thought that that autopsy should have brought out and it didn't bring out, based on the fact that she also saw blood. I don't know if you are getting it. She saw blood and she was saying, okay, she was waiting for the autopsy to bring out that result. Now, the autopsy didn't show anything that can ascertain where the blood or anything came from. And she said that she is disappointed. Now, why is she not facing that disappointment as well? Why is she not fighting the appropriate authorities about that autopsy? Why is she using the case of Darosha to now cover things and be shooting Baba? So, as it is now, like I said earlier, if we want to help this case, we have to help Baba. We have to support him. And all these narratives, we need to let them know that we know what is going on. Èèyàn ẹlẹ́ran ara wa ni wá. Ẹlòmíì á sọ yes láàárọ̀, tó bá dọ̀sán á sọ pé no, tó bá dìrọ̀lẹ́ á sọ pé ṣé mo bá ẹ sọ ni. That is human being for you. So to trust somebody at this junction is very, very difficult. So as it is, yeah, I'll be back. Let somebody else speak. I'll be back, ma. Hello, ma.
Sorry, ma, I didn't know my mic was off already. Mommy, you've made a very wonderful speech. I don't know. Do you want to ask me a question? Mommy,
Hello, sir.
Were you asking me a question?
Hello, sir.
Can you hear me?
Ah, sorry o, ẹ má bínú. Ṣé ẹ sùn dáadáa?
Mummy, ẹ̀ tí mú iṣẹ́ ìwọ yìí be
Oh, are you still sleeping? I can still give you time.
Okay, let's go to the J for Mohbad. Can you speak now? J for Mohbad. Okay, let's go to Samuel. Welcome to the show. Sams,
Justice for Mohbad.
Justice for all, my brother.
And
So, alright, nǹkan tẹ́mi kàn fẹ́ fàyọ nínú àwọn ọ̀rọ̀ yìí, let arrest Wunmi, kàn arrest Wunmi, kàn arrest Darosa, gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad tán jọ lọ sí show lọ́jọ́ yẹn, kàn arrest everybody, kọ́ dẹ̀ fi wọ́n sí single single kìíní, kọ́ dẹ̀ máa sọ tẹnu wọn.
Èmi mo believe pé police is working for all those people. They are the one even spoil Nigeria till now. And our government, why Tinubu is not saying anything? Gba case Baba Ijesha, only Baba Ijesha la pio, they don jail Baba Ijesha, they don do wo wo wo. So okay, lọ eléyìí èèyàn tán gbẹ̀mí ẹ̀, they are not saying anything.